Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. A fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáláyé, ẹ̀yin tí ẹ̀ ń fowó yín ra dátà láti subscribe sí iléeṣẹ́ Gbankanbi, láti wo fídíò wa lọ́lọ́kan òjọ̀kan. A gbàdúrà wípé Ọlọ́run yóò máa bùkún yín lára àti ní ẹ̀mí. Ibi tí ẹ ti mówó náà kókó ajẹnu ní wọbẹ̀. Ọlọ́run yóò máa pèsè fún yín lọ́nà ìyanu. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa wá fún wa lónìí. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tó fetí sílẹ̀ fáwọn ìròyìn ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Wo àwọn àsọtẹ́lẹ̀ tó ṣẹ látàwọn èyí tó lulẹ̀ nípa Tinubu ṣáájú ìbúrawọlé rẹ̀. Bọ́lá Ahmed Tinubu ti di ààrẹ Nàìjíríà lẹ́yìn ìbúrawọlé rẹ̀ tó wáyé ní gbàgede Eagle Square nílùú Àbújá lọ́jọ́ Ajé. Àmọ́ ìbúrawọlé náà kò wáyé láì sí àwọn tí kò fẹ́ kó ṣeé ṣe. Yàtọ̀ sí àwọn ọmọ ẹgbẹ́ alátakò bíi àwọn alátìlẹyìn olùdíje fún ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party tí wọn kò fẹ́ rí Tinubu lórí oyè, onírúurú àwọn àlùfáà àtàwọn wòlíì ló ti sọ àsọtẹ́lẹ̀ nípa ọjọ́ náà pé kò ní wáyé. Bí àwọn wòlíì kan ṣe sọ pé ètò ìdìbò ààrẹ kò ní wáyé rárá làwọn míín sọ pé Tinubu kò ní wọlé, bẹ́ẹ̀ làwọn míín ẹ̀wẹ̀ sọ pé àtìmọ́lé ni Tinubu yóò wà lọ́jọ́ ìbúrawọlé rẹ̀. Iléeṣẹ́ ìròyìn Gbankanbi TV Station ṣe àkójọpọ̀ àwọn àsọtẹ́lẹ̀ tó jáde ṣáájú ọjọ́ ìbúrawọlé Tinubu. Peter Obi ló máa gbàjọba lẹ́yìn Buhari, Odumegwu Chukwuemeka ló sọ bẹ́ẹ̀. Wòlíì Odumegwu Chukwuemeka tí ọ̀pọ̀ mọ̀ sí Indaboski sọ pé Peter Obi ni yóò ṣe ìjọba lẹ́yìn ààrẹ àná Muhammadu Buhari àti pé yóò nu omijé àwọn ọmọ Nàìjíríà nù. Odumegwu ló sọ̀rọ̀ náà lásìkò tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìsìn kan tó wáyé nínú ìjọ Mountain of Holy Ghost Intervention and Deliverance Ministry nílùú Onitsha ní Anambra nínú oṣù kẹta ọdún yìí. Ìbúrawọlé Tinubu kò ní í wáyé, kódà wọn yóò fi sí àtìmọ́lé ní May 29, Fèyí Daniel ló sọ bẹ́ẹ̀. Olùdásílẹ̀ ìjọ Reign Christian Ministry, Fèyí Daniel ti sọ àsọtẹ́lẹ̀ pé Tinubu ni yóò borí ìbò ààrẹ, àmọ́ kàkà kí wọ́n búra fún un, ṣe ni yóò dèrò àtìmọ́lé lọ́jọ́ ìbúrawọlé náà. Ọjọ́ 19 oṣù kejì ọdún 2023 yìí ni Fèyí Daniel sọ àsọtẹ́lẹ̀ náà nínú fídíò kan lójú òpó Facebook rẹ̀, àmọ́ àsọtẹ́lẹ̀ ọ̀hún kò wá sí ìmúṣẹ. Kò sí ohun tí yóò yẹ ìbúrawọlé Tinubu, Wòlíì Joshua Iginla ló sọ bẹ́ẹ̀. Àlùfáà àgbà ìjọ Champion Royal Assembly Joshua Iginla ló sọ ọ̀rọ̀ yìí lọ́jọ́ 19 oṣù karùn-ún tí a wà yìí nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú iléeṣẹ́ ìròyìn PM News. Ó ní bó tilẹ̀ jẹ́ pé Peter Obi ló àtìlẹ́yìn fún, Ọlọ́run ti sọ fún òun lọ́dún 2020 pé Tinubu ni yóò di ààrẹ Nàìjíríà lẹ́yìn Buhari. Ìjọba fìdíhẹẹ́ ni yóò tukọ̀ Nàìjíríà láti May 29, Godfrey Chidi ló sọ bẹ́ẹ̀. Alákòóso ẹgbẹ́ Holy National Covenant of Divine Intervention in Nigerian Affairs, Wòlíì Godfrey Chidi sọ nínú oṣù kẹjọ ọdún 2022 pé òun rí ìran tí kò Dára nípa ètò òṣèlú Nàìjíríà lọ́dún 2023. Ó ní Tinubu kò ní dórí oyè ààrẹ, àmọ́ ìjọba fìdíhẹẹ́ ni yóò di ipò náà mú. Wọn kò ní í ṣe ìbúrawọlé fún Tinubu, Kingsley Okwuwe ló sọ bẹ́ẹ̀. Pásítọ̀ ọ̀hún tí nǹkan bíi 850,000 lẹ́yìn tẹ̀lé lórí YouTube ló sọ àsọtẹ́lẹ̀ náà tí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ sì gbàgbọ́ pé bẹ́ẹ̀ ni yóò rí. Àmọ́ lẹ́yìn-ọ̀-rẹyìn, Tinubu ti di ààrẹ Nàìjíríà.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.
D1 Property Consultant Limited fi àkókò yìí sọ fún gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ nídìí ilẹ̀ bíi 200 acres, 300 acres àbí 500 acres, tàbí tẹ́ nídìí ilé gbígbé bíi two bedroom flat, three bedroom flat, four bedroom duplex. Iléeṣẹ́ D1 Property Consultant Limited ní kí ẹ máa bọ̀ tàbí kí ẹ pe nọ́mbà ìbánisọ̀rọ̀ wọn 09070978362 tàbí kẹ́ ẹ pé WhatsApp nọ́mbà wọn 07059142449. Ẹ jẹ́ ká wo ilé tó wà nílẹ̀ fún títà níléeṣẹ́ D1 Property Consultant Limited.